Ní ọ̀sẹ̀ tó kọjá yìí, ìyẹn ní bíi ọjọ́ 4 sí 5 sẹ́yìn, Olóyè Sunday Igboho jáde, wọ́n bẹ ìjọba ilẹ̀ Nàìjíríà láti fi àkóso ètò ààbò ilẹ̀ Yorùbá sí ìkáwọ́ wọn, pé kí wọ́n fi dán wọn wò báwọn máa ṣe bẹbẹ. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n ní àná òde òní ni olórí àwọn Fúlàní ìyẹn náà tún jáde, òun náà tún bá ní kíjọba ńkọ́ o, kí wọ́n gbìyànjú láti rí i pé wọ́n fi òun sínú ètò ìgbógun ti ìgbésùmọ̀mí àti ìwà jàǹdùkú àwọn Fúlàní nílẹ̀ Nàìjíríà. Àbẹ́ẹ̀ rí i pé ọ̀rọ̀ náà lágbára. Yorùbá ní ọ̀rọ̀ burúkú tó ń tẹ̀rín. Mo fẹ́ kẹ́ wá lọ gbọ́ ohun tí ìyá mi Yorùbá Wuyì tí wọ́n sọ lórí ọ̀rọ̀ yìí àti nǹkan táwọn ọmọ Yorùbá náà tí wọ́n gbà lérò lórí ọ̀rọ̀ yìí. Ṣé ẹ̀yin rò pé Olóyè Sunday Igboho ṣó ká ojú ẹ̀ láti lé àwọn Fúlàní nínú igbó Yorùbá? Ṣé ẹ lérò pé ohun tó tọ́ fún Olóyè Sunday Igboho báyìí láti gbégun ti àwọn Fúlàní agbébọn àbáwọn jàǹdùkú? Abẹ́ lérò pé kí ìjọba kó rán ọmọ iná síná, ìyí túmọ̀ sí pé kí wọ́n mú Fúlàní yìí láti ṣe ètò ìgbógun ti àwọn Fúlàní? Mo fẹ́ kẹ́ wá lọ gbọ́ ohun tí wọ́n sọ nínú fọ́nrán yìí, kẹ́yìn náà wá fi àkọsílẹ̀ yín kẹ́ fi ránṣẹ́ nínú lábala àríwísí, ìyẹn comment section lábẹ́ fídíò yìí. Ẹ jẹ́ ká lọ gbọ́ ohun tí wọ́n sọ.
Ògún gbọ́ wàhálà tí wọ́n kọ́ńkọ́ ṣù. Now, Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho, mo play fídíò wọn tí wọ́n fi sọ̀rọ̀ ní nǹkan dé, tí wọ́n fi sọ̀rọ̀ ní ìjẹrin pé àwọn fẹ́ gbẹ́ kí kí lorúkọ ẹ̀ kọ́ fáwọn ní security ilẹ̀ Yorùbá, káwọn máa guide ilẹ̀ Yorùbá. Ṣé ẹ faramọ́ ọmọ Yorùbá wípé kí Sunday Àdìsá ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà, ọmọ aládìkún, ọmọ òkúta mẹ́ta mọ̀rẹ́, kó guide ilẹ̀ Yorùbá? Ṣùgbọ́n ọmọ bàbá kan bọ́ta, ó lọ́mọ ààrẹ Gani Adams lòun, ó bẹ̀rẹ̀ sí ní bú olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà. Now, Sẹ́ríkì àwọn Fúlàní ti wá bọ́ta. Ẹ bá mi tẹ́ tó ń bọ̀ lórí show yìí, tó bá tẹ́ tó ń bọ̀ lórí show yìí sẹ́ mi ní fẹ́ play àwọn fídíò yẹn, ara ń kan mí. Kí ló dé? Èèyàn 200 watches, 40, 30 top 500 watches, 60. Ọ̀rọ̀ yìí ti sú mi. Tó bẹ́ẹ̀ mọ́ láwọn àwọn olórí wa ò dá sẹ́yìn dá sẹ́yìn dá. Now let's see. Olóyè Sunday Igboho sọ̀rọ̀ pé I am ready to. Olóyè Sunday Igboho ló sọ̀rọ̀ pé I am ready to flush out terrorists from Yorùbá land. Àwọn ọmọ Fúlàní bọ̀tà, wọn ń bú Sunday Igboho, gbogbo yín lẹ̀ ń ṣe ẹ̀. Now, olórí àwọn Fúlàní ti bọ́ta. Olórí àwọn Fúlàní ó ti bọ́ta, òun lẹ́ ń wò yín àbí kéde tẹ̀ ń wò mí? Tẹ́ bá ń wò mí, mi gan máa wò yín ni. Fulani leaders seek inclusion in forest guard to combat rising insecurity in Nigeria. The recent call by Seriki Fulani for Fulani protection in Kwara has sparked attention amid ongoing concerns and the security and the ethnic relations in Nigeria. Seriki Fulani, a leader of the Fulani community, has urged the government to provide protection for Fulani people living in Kwara State. This call follows report of attack and harassment against Fulani herdsmen in the region. The Fulani community has faced numerous challenges, including conflicts over land and resources, which have led to tension with other ethnic groups. In response to these challenges, the Nigerian government has launched initiative aims and promoting peaceful coexistence and addressing the root cause of these conflicts. Establishment of grazing reserves to provide designated areas for Fulani herdsmen to graze their cattle, reducing conflicts over land use. Peace building program to foster dialogue and understanding between Fulani communities and other ethnic groups. Now, àwọn Fulani ni wọ́n ń sọ̀rọ̀ yìí. Fulani leader. Ó ní the government, ó ní àwọn fi àsìkò yìí call on the federal government and the state government. The state government, Governor Abdulrahmanu Abdulrasaki àti President Bola Ahmed Tinubu. Ó ní ìyà tí wọ́n fi ń jẹ Fúlàní ní Kwara ti pọ̀ jù. Ó ní.
Ìpakúpa ni wọ́n pa fún. Kò ní dáfẹ́ tó dà wá pọ̀ mọ́ àwọn pípọ̀. Ẹni tó dà wá pọ̀ pẹ̀lú àwọn Fúlàní kò ní dà fún nìtàn. Ẹni tó wò ṣùṣùṣù tó ní kọ́ máa ládé máa tẹ̀lé àwọn ẹranko yìí, kò ní dà fún ẹni náà. Àwọn pípọ̀ yìí ń pa orí ibú rọ́, wọ́n ń pa àgbákò rọ́. Wọ́n ní ìyà tí ẹ̀yin Yorùbá fi ń jẹ àwọn Fúlàní, wọ́n ní ìyà yẹn ti pọ̀ jù. Wọ́n ní ìpakúpa lẹ̀ ń pa àwọn Fúlàní. So federal government, Bàbá Bọ́lá Ahmed Tinubu, wọ́n ní kí wọ́n gbé gbogbo igbó Kwara State. Ẹ má gbàgbé pé igbó Kwara State ló dé Èkìtì o. Wéréré o. Ṣe rántí pé igbó Kwara State òun ló lead sí Èkìtì, òun ló wọ Ọ̀yọ́. Wọ́n ní kí Tinubu kó jọ̀ọ́, wọ́n ní gbogbo igbó Kwara State kí Tinubu gbé fún àwọn. Ẹ̀dẹ̀ tó má gbàgbé wípé gbogbo ilẹ̀ Yorùbá láti ní Sẹ́ríkì Fúlàní. Tí Sẹ́ríkì Fúlàní of Kwara State bá ti jẹ lọ mọ́ Èkìtì, àwọn Sẹ́ríkì Oǹdó náà á dìde. And you know they are corporate, they work hand in hand. Ẹ lọ fídíò tí mo jù sórí Ìrìnkèrindò Yorùbá Wuyì. Ẹ bá wa subscribe sí Ìrìnkèrindò Yorùbá Wuyì, ẹ kí n dáhùn. Mo ju fídíò kékeré kan síbẹ̀ níbi tí El-Rufai sọ wípé ìjà tí òun àti Tinubu àti NSA Nuhu Ribadu ń jà, ó ní kò ń ṣèjà ṣeré kàǹbíà o. Ó ní kò ń ṣe ìjà ṣeréṣeré o. Ẹ fẹ́ gbọ́? Ó nìkan nú àwọn gbọ́dọ̀ kú ni. Èmi kọ́ ni mo sọ. Ó ní ìkan nínú àwọn máa kú. Ó ní gbogbo ẹni tó ti fẹ́ bá òun jà kó ready wípé ogun dé. Ó ní ìkan nínú àwọn gbọ́dọ̀ fi ayé sílẹ̀ ní. Ó ní kó lọ bèrè lọ́wọ́ ẹnu mi kọ́lẹ̀ tí máa gbọ́. Tó bá dórí Ìrìnkèrindò, ẹ lọ gbọ́. Ex-president Nàìjíríà kan tó kú, ó ní kí ẹ lọ bèrè lọ́wọ́ ẹ̀. Ó lè lọ bèrè lọ́wọ́ ẹ̀. Mo dẹ̀ ṣe research mi, ọ̀rọ̀ Ọbásanjọ́ náà wà ń bẹ̀ ọ́ láàyè tí kò sí ni. Tí n bá ráyè máa padà mú wá fún yín fully. Àṣẹ Nuhu Ribadu ni wọ́n fẹ́ kó sọ̀ sí di ṣé Jonakọ Ọbásanjọ́. Ọbásanjọ́ yóò mọ̀ ọ́ lẹ́yìn, yóò mọ̀ ọ́ lẹ́yìn, gbogbo ohun tẹ́ ń dá lẹ́yìn yóò mọ̀ ọ́ lẹ́yìn. Àjà ń tí ele àjà. Ó ní kó lọ bèrè wípé òun Nuhu Ribadu tó ń bá fa wàhálà nísìnyí o, ó lóun ní Nuhu Ribadu fà kalẹ̀ kóun succeed Ọbásanjọ́. Ṣé succeed náà máa ń pè? Àmì ò mọ̀ o. Succeed, ẹ wo, ẹ bá mi kọ sí comment section àbí kẹ bá mi mú kan. Lẹ́yìn Ọbásanjọ́, òun ló yẹ kóun di presi. Ó ní ṣùgbọ́n wọ́n ṣe àlùmọ̀kọ́rẹ́ ọ̀yẹ́ àlùmọ̀kọ́rẹ́. Taná padà gbéjọba fún? Taná gbéjọba fún lẹ́yìn Ọbásanjọ́? Ó ní káwọn Tinubu lọ béèrè lọ́wọ́ ẹ̀ lọ́nà ọ̀run. Ẹ dákun, kí ló tí El-Rufai ṣé yìí pé ẹ ṣọ̀pọ̀ El-Rufai, ẹ ṣọ̀pọ̀ sì normal? No, mo ń béèrè ní o. Ṣé ẹ ṣọ̀pọ̀ El-Rufai sì normal? Àbí wo ni wòròwòrò tó ń ṣe yìí? Ó sọ̀rọ̀ kan wípé àwọn tap into conversation ẹ̀hún house ẹ̀hún, kí lórúkọ ẹ̀, federal government phone, a sì ń jẹ̀ yẹn lọ́wọ́ àti ìjẹ́ tán. Ó tún bọ́ta, ó tún sọ míì, ó tún ní wọ́n kó oògùn olóró wọlé tó lè fi pààyàn, poison. Ó tún fìyẹn lẹ̀, ó tún ní kó lọ bèrè lọ́wọ́ ẹnìkan lọ́nà ọ̀run. Ọmọ Yorùbá, ẹ má dákẹ́ àdúrà o. Ẹ sọ pé El-Rufai need deliverance, ṣùgbọ́n ìyá mi kan pè mí, wọ́n ní rẹ̀ pé ẹ̀jẹ̀ àwọn tí wọ́n pa ní Southern Kaduna, wọ́n ní bóyá àwọn ẹ̀jẹ̀ yẹn ló jẹ́ kí El-Rufai máa kà. Wọ́n ló ń kà ní. I no know me, I no know. Ọmọ tálíkà ni mí, mi ò lọ school, mi ò gbóyìnbó. Àwọn wèrè yìí tí wọ́n ní kán fún àwọn ní ààyè ní Kwara State. Let's see. Nígbà tí wọ́n wọ wọ́rọ̀ ń jọ̀wọ́, tí wọ́n pa gbogbo ọkùnrin over 200, tí wọ́n kó àwọn obìnrin lọ, Governor Kwara State, Abdulrahmanu Abdulrasaki, onírọ̀ ayé, my governor, no, my governor kọ́, governor Ìlọrin ni, governor Ìlọrin Abdulrahmanu Abdulrasaki, onígbòmìnira èèyàn tó kó lọ níbi àbí 25 àbí 30.
Kwara State government. Àwọn ló bá bí àwọn Boko Haram.
Bismillah wa salatu wa salam ala rasul.
Wàsálàtù wàsálàmù. Ah, TikTok, ẹ máa bọ̀ lórí YouTube. Ènìyàn kí n kó owó máa flash, máa bá yín ṣe. Wàsálàtù wàsálàmù. Mo pa ìmọ̀ èèyàn ti máa rí náà bẹ̀t ó ní lórí TikTok. Oh, mi ò ṣòro. Governor Kwara, governor Ìlọrin, ó ní èèyàn 25 náà kó lọ. Ẹwọ èèyàn 25, ẹwọ èèyàn 25, èèyàn 25 tó. Governor Ìlọrin ní èèyàn 25 náà. Ok, governor Kwara ni, governor Kwara State, Abdulrasaki Abdulramoni, ó ní èèyàn 25 ni wọ́n kó lọ, àbí èèyàn tí ò tẹ̀ tó 30 làwọn Fúlàní herdsmen bá yarí, àwọn agbésùmọ̀mí bá yarí, wọ́n bá release fídíò. Ẹ wo àwọn ọmọ kéékèèké, ìmí ò wọ pátá, 70% wọn ò wọ bàtà, ọmọ ọwọ́ tó gbé dání ẹ̀wọ̀ làwọn lẹ́ ń wò. Àbẹ́mi ni mo èmi ṣàkọ́ làwọn ẹ̀ bá ṣe, wọ́n bá ṣe fídíò, wọ́n bá tú governor síta. Ó ní ẹ sọ̀rọ̀ sókè alárọ̀súlù láì náà ni rọ̀súlù láì náà fi ń jiyàn gbé. Good evening, mo kí yín.
Bismillah wa salatu wa salam ala rasulillah. Da dai.
Tàbá ní mùsùlùmí ni wọ́n sìn, àwọn mùsùlùmí sọ pé wọn kì í ṣe mùsùlùmí. Bísímìláì alárọ̀súlù láì rọ̀súlù láì mọ́mọ́dù rẹ̀sálà láàlẹ́ rasálà, òun náà fi bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí o, òun náà fi bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí o. Gómìnà wa ní 20 something èèyàn tó jí gbé, àwọn wèrè wọ́n bá kó gbó wọn síta àtọmọ kéékèèké. Ẹ̀wù ṣèlú lélẹ́yìí ṣá. Kí n sún díẹ̀, jẹ́ kí n sún kẹ́lẹ́ bá a rí dáadáa. Ẹ wò wọ́n, ẹ wò àwọn kéékèèké, ẹ wò àwọn pínísí lágọ̀ọ́ ajínigbé. Gbèsè rèé o, Fulanization agenda, gbèsè rèé. Ẹ wò wọ́n, ẹ wò àwọn tí wọ́n jí gbé. Fídíò, fọ́tò kọ́ ò, fídíò ni. Ẹ wò wọ́n, ẹ wò àwọn kéékèèké.
Bismillah wa salatu wa salam ala rasulillah. Da dai waɗannan mutanen su ne wanda aka kama su a Woro. To yanzu za ku ji yanayin inda aka kama su da kuma yanayin yawan nasu a bakin su. Ya ana aka kama ku?
Àwọn tí wọ́n gbá Haúsá níwájú wọn, wọ́n ní kó bọ́ síwájú kó máa bá wọn translate. Agánà agánà agánà, wọ́n ní bọ́ná ti kó wọn, wọ́n ní Woro náà ti kó wọn.
Wace kan hukuma? Wace jiha ce?
Ọmọ wẹ́yẹ kí wẹ́yẹ ń ké.
Kefa, a ina aka kamo ku?
Woro an ka kama mu.
Wace ƙaramar hukuma?
Kaiama Local Government.
Wace jiha?
Kwara State.
Nawa ne adadin naku?
176.
Kefa?
176. Ṣé 176 ní ìyá yẹn pè fún mi? Yàrá pé 176 níyà yẹn pè fún mi. Gọ́ọ̀mẹ̀ntì Kwara dẹ̀ ni wọn tó 25. Governor, ẹ̀yin wèrè, nígbà tí mo pariwo sọ yẹ bẹ́ẹ̀ bú mi. Ẹ wo mi ìgbàdàn kan kọ́ ẹlòmí, Ọlọ́run jẹ́ kan kọ́ ẹlòmí, because I don't mi tẹ́ like my wíwé lè, especially when ẹwà ọmọ kíkìkì, ẹwọ ọmọdé, òun ò tiẹ̀ wọṣọ, kò mọ níbi tó wọ ṣàdúró ń tiẹ̀ ní, kò wọ wọn wọ pátá, wọn wọ bàtà. Ẹ wo Fẹ́mi, mo kí bàbá mi, God bless you, I love you, sir. Ẹ wo trauma tí àwọn ọmọ yẹn máa go through, àwọn ọmọ tí wọn wọ pátá, wọn wọ bàtà, ọdí kí náà ti kó wọn lọ the scene ọ̀ tí rí wọn gbà wálé o. Wọ́n pa gbogbo ọkùnrin ìlú yẹn. So if you are to count it now, obìnrin 200 ló ti máa di opó. They say over 200. Kàtẹ́ ní àwọn kàtẹ́ ní bí obìnrin 150, bóyá 50 tó kù, bóyá àwọn boys tí wọ́n ti marry. So they say over 200 ni wọ́n pa, and ọkùnrin nìkan ni wọ́n pa. So àwọn obìnrin 150 yẹn, àwọn náà máa bọ́ àwọn ọmọ wọn, àbí èèyàn méjì ń ṣiṣẹ́ Nàìjíríà, kò tí ì rọmọ bọ́. So wá pé èèyàn ẹyọ kan tá máa bọ́ àwọn ọmọ bíi mẹ́rin márùn-ún tí wọ́n bí kalẹ̀. Àwọn ọmọ yìí sìn, ṣé wọ́n á padà sílé pẹ̀lú àlàáfíà ara? Ẹ wo trauma táwọn ọmọ yìí máa ti go through. So àwọn tí wọ́n wá kó, tó wá kó àwọn ọmọ yìí, tí wọ́n dájú tí wọ́n lè kó àwọn ọmọ yìí, àwọn náà wá bọ́ tá sí pé kí wọ́n gbé security ilẹ̀ Yorùbá fún Sẹ́ríkì tí wọ́n sọ pé ẹ̀ ní gbádùn nǹkan.
Sẹ́ríkì tí wọ́n sọ pé o ò ní gbádùn, pé o jẹ́ gbé ojú ẹ̀ síta káwọn Yorùbá bá mi wọ̀n ẹ́ lépè. Ọmọ Yorùbá, ẹ bá mi wọ̀n ní èpè. Sẹ́ríkì, ẹ wọ́n yẹ wé gbogbo ọrùn, ẹ wo bó ṣe wé. Tí wọ́n ní Sẹ́ríkì yóò ní gbádùn sí, wọ́n ní Yorùbá Wuyì ti sọ̀rọ̀ jù. Tí wọ́n ní Sẹ́ríkì yóò kò ní jẹ, kò ní ṣan tó da jẹ, wọ́n ní Yorùbá Wuyì ti burú jù. Security ilẹ̀ Yorùbá fún Fúlàní, ẹ ní gbádùn sà. Ọlọ́run, ṣé o kàn ní gbádùn ni? Now, before ẹ má tí ì pè fún mi ìṣẹ́jú kan, ta ni kí wọ́n gbé security ilẹ̀ Yorùbá fún? That is the question. Please, I want to know. Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ṣá ní kó gbé security ilẹ̀ Yorùbá fún un. Sẹ́ríkì Fúlàní ní kí wọ́n gbé security ilẹ̀ Yorùbá fún un. Now, mo wá ń béèrè lọ́wọ́ ẹ̀yin ọmọ Yorùbá, ta ni kí wọ́n gbé security ilẹ̀ Yorùbá fún? Mo ń retí comment yín o. Ta ni kí wọ́n gbé security ilẹ̀ Yorùbá fún? Ẹ bá wa power tap lórí TikTok. Mi fẹ́ gbìyànjú wàhálà kan máa drop. Mi fẹ́ máa ṣe wàhálà. No, I don't want to do that. I don't want. Tẹ́ bá power tap, ẹ máa gbọ́ wa. So ẹ need opinion àwọn tó wà lórí TikTok nìyẹn. At least èèyàn 70 ló ń wà lórí TikTok as at now. 30 minutes tá ti bẹ̀rẹ̀ TikTok, ó yẹ ká ti rí tó 20,000 power tap. 1,000 ló wà ń bẹ̀. Màmá wa gbìyànjú wá sókè, màmá wa drop padà. No, I won't do that. Tani inú mi dùn, mo like comment burúkú. Wọ́n ní Ṣàngó ló máa pa. Wọ́n ní Ṣàngó ló máa pa yín, bọ̀dá Sẹ́ríkì. Wọ́n ní Ṣàngó ló máa bá wa, Ṣàngó ló máa bá mi pa yín sà. Ẹ mọ̀ pé mo respect yín. Mi ìfẹ́ mọ ọjọ́ orí ẹ̀, bí ojú mi lọ, bí o máa tó mi o, ṣùgbọ́n mo bẹ́ẹ̀ fi sà sí, Ṣàngó ló máa pa yín sà. Ògún gbọ́. Ta ni kí wọ́n gbé ẹ̀hún, kí lórúkọ ẹ̀ fún security ilẹ̀ Yorùbá? Ẹ mọ̀ nǹkan tó ṣe ní àyà àti sọ bẹ́ẹ̀, Àmọ̀kẹ́mi, ó ní wípé Yorùbá àṣírà wa lóṣùṣù ọwọ́. Ṣé rí gbàmí tẹ̀, àwọn èèyàn máa ń rí mi bẹ́ẹ̀ ni pé mò ń support Tinubu. Sometimes I see Tinubu as bàbá mi, bàbá mi. Ah, bàbá mi burú. Alhaji no nonsense tó máa ń pè é. Tó bá gbé Èbúté Mẹ́ta, tó bá gbé Alhaji no nonsense, ẹ máa mọ̀ bàbá mi ò gba nonsense. Tó bá fẹ́ lọ, ẹnu bàbá mi tó kọ́kọ́ gbọ́ pé tó bá bu petrol sẹ́nu, tó bá fẹ́ ṣáná sí i, ó ní màá yàgò fún ẹni o, tó pé mo fẹ́ kí náà yẹn kàn mí. Wọ́n tó ti bu petrol sẹ́nu, tó fẹ́ kọ́nà sí i, ó ti determine ni. Ṣé there are some things pé Tinubu tó nǹkan bá wo ilẹ̀ Yorùbá, wò pé sáwọn people yìí gbádùn lórí ọ̀rọ̀ security ilẹ̀ Yorùbá, tí gbogbo àwọn àgbàgbà bá fẹnu kò, ẹ jẹ́ àgbẹ̀ fún Sunday. Ẹwà tó ti dé, ẹ wo èrò àti OPC o, àti CCC o, àti MSS o, àtàmọ̀tẹ́kùn o, àti kinní kan o, àti IPP o, gbogbo èèyàn, PDP ilé ẹ̀ náà lọ, APC, APR, ADRD, gbogbo èèyàn pátápátá, àtàwọn alábòsí o, àtàwọn ẹni bí àwọn náà wà ń bẹ́ o. Mo sọ pé Tinubu àti ní security, local security ilẹ̀ Yorùbá ti ní kí wọ́n gbé fún Sunday Igboho, if not fún àwọn ọlọ́tẹ̀ tó ń fa owó aago sẹ́yìn náà. Gumi ní for peace to reign, ẹ gbé security fún security gbogbo 36 states fún àwọn Fúlàní. Àwọn ọmọ Ìgbò, àwọn ṣe tiwọn lọ́tọ̀. Tó ń bolo Àsárí Tòkunbọ̀, General Asabuja, àwọn ni wọ́n ń guide Niger Delta. Àwọn ọmọ Haúsá kan ní sìnmọ́ ṣó wọn ní bíi 2 months ago àbí 3 months ago, àwọn Haúsá ti dá Haúsá local security kalẹ̀. Àwọn ni wọ́n ń guide ilẹ̀ tiwọn náà. Ṣùgbọ́n ilẹ̀ Yorùbá, ìwọ ojú mi, èmi ojú ọ, ìwọ ojú mi, èmi ojú ọ, èmi ojú ọ, ní Fúlàní ṣe láyà wípé kí wọ́n gbé security ilẹ̀ Yorùbá fún àwọn káwọn máa guide. This thing e dey pain me o. If you see me say I dey like this kind, if you see me say I dey laugh this kind laugh, this kind ika laugh, na be say the thing dey pain me. E dey pain me, e dey pain me pé ìjọba ni Yorùbá já sí báyìí gbà ọlá. In fact, I don't know.
Let me play this one. I'm going to pick your call, please.
Association, youth associations, with our leaders here, we are here to appeal to the government to come to our aid because we have been killing day and night due to the banditry, Fulani peoples. We want this Kara market that has been in Patigi to be taken away because we have been seeing different new faces, different faces from Fulani people which we don't know them. We are afraid. Even in the night, we find it difficult to come out. And secondly, General Hospital again for Patigi, due to the banditry, killing and kidnapping, all the doctors have run away. We have no any doctor in General Hospital now. Our patients are dying. Our life is no more safe. Even our farms, we find it difficult to go. Even those investors we have in farms, they are getting spoiled because we are afraid to go there. Please, we need help from the government, from the traditional rulers, chairmen, secretary, assemblies, governors. Please, people should come to our aid. We are dying. If anybody tell that Kwara State or Patigi is safe, it is a lie. We are not safe. We have been killing day and night. Please, Governor AbdulRahman AbdulRazaq, come to our aid. We need your support. Senator Sadiq, you that go to the chamber and said Kwara North is safe. No, it is not safe. We are dying. Our life is not safe. Day and night we have been killing. Why? There is no any day that you cannot receive call from our neighbors, village neighbors, that they have been killed, kidnapping, and some ransom of money has been paid, millions of naira. All our investments are dying. Thank you, everybody.
Thank you, sir. Thank you.
Kwara State nìyẹn tí wọ́n ṣe ní kí wọ́n gba Fúlàní láàyè kó máa ṣọ́ Kwara State. That same Kwara State ni wọ́n sọ wípé gbogbo àwọn dókítà tó wà nílùú yẹn ti sá lọ. Gbogbo ẹ bá gbósùkè bàbá mi, gbogbo àwọn dókítà tó wà ní Kwara State ti sá lọ. Bá mi, ẹ ní ṣe àgbákò.
Ẹ kú àsìkò yìí o.
Àjọ àsìkò yìí ni sà.
Ẹ àwọn tó ń ohun kan nìkan tó bá wẹ lẹ́nu ló lè fẹnu ẹ̀ sọ. Òun ní tọ̀rọ̀ àwọn Fúlàní tán ní kán gbé kinní fún wọn. Táwọn bàbá wa tán bá dẹ̀ ti ya kinní tán tún wá lajú wọn lẹ̀. Ẹni nígbà téèyàn ń pààyàn tó tún náà wọn náà pa tó dẹ̀ nìkan wá gbé kinní fún wọn. Káwọn náà kan jẹ́ kájú káwọn náà gan fúnra ara wọn kán wo fúnra ara wọn. Ẹ̀ ń pààyàn, ẹ tún láyìn iná pa. Ah, ó mọ̀ ga o. Ọ̀rọ̀ Nàìjíríà yìí, ẹ̀ dẹ̀ sọ pé ẹ̀sìn yìí ẹ̀sìn tó dáa ni. Tí ẹ̀sìn tó dáa ló máa máa parọ́ tó tó báyìí? Èmi support tó bá lè gbé kinní fún bàbá wa Sunday Igboho, kó tiẹ̀ bá wa flush àwọn aráabí kúrò lórí ilẹ̀ Yorùbá wa. Tó bá fẹ́ lọ ṣọ́ kinní, tí Fúlàní bá fẹ́ lọ, kán lọ Sókótó náà. Ó dẹ̀ jẹ́ Kánò náà máa lọ ní, ó dẹ̀ jẹ́ Kàdúná. Èwo ní tilẹ̀ Yorùbá tó máa tún ní kán gbé security wọn fún wọn? Ah, Ọlọ́run á gbà wá lọ́wọ́ wọn o.
Bàbá mi, ṣe believe pé ẹ believe pé bó ṣe ń lọ yìí, tó bá yẹ pé Buhari ló wà lórí oyè, pẹ̀lú bí àwọn bí Gumi ṣe kọ́kọ́ push pé gbogbo 36 states tó wà Nàìjíríà pé kí wọ́n gbé security bẹ̀ fáwọn Fúlàní, tí àwọn olórí àwọn Fúlàní náà tí wọ́n ẹni sùúrù sà, táwọn olórí àwọn Fúlàní náà tí wọ́n á ń jáde, Sẹ́ríkì tó jáde náà ń sìn pé kí wọ́n gbé security ilẹ̀ Yorùbá fáwọn sẹ̀, àwọn máa sọ guide ilẹ̀ Yorùbá ni for peace to reign ni, kó má sí wàhálà mọ́, kó má sí fìtínà, kí wọ́n gbé fún ọ. Tó bá pé Buhari ló wà bẹ̀, ṣé kò ní sign ẹ̀ sà?
Òun náà ni mò ń sọ, ó máa gbé fún wọn.
Bí Tinubu ṣe wá wà ń bẹ̀ nísìn, bí ọmọ Yorùbá ṣe ń bára wọn jà tá à ń ṣe kátàkátà, torí ìjà yẹn mi ò rójútùú ẹ̀, bí Yorùbá ṣe ń bára wọn jà lọ́tùn lósì nísìn, ṣé tó bá débì kan, ṣé àwọn tó jẹ́ top top kíní wọn bí àwọn àṣetánì Sokoto, àṣetánì Ìlọrin, ṣé wọn ò ní pawọ́pọ̀ kọ́ ní kí wọ́n gbé fún wọn? Yorùbá, àwọn Yorùbá kan wọn support Sunday Igboho.
Ìyẹn náà ni mo ṣe sọ kọ́kọ́ nínú ọ̀rọ̀ tí mo kọ́kọ́ sọ. Mo ní káwọn bàbá wa, káwọn náà kan lajú lẹ̀, kan wo nǹkan tó ń ṣẹlẹ̀. Sọ̀rọ̀ mi yé? Torí tí pírẹ́sì bá pọ̀ jù, Tinubu ó lè fọwọ́ sí i. Tó bá
A máa blame Tinubu nígbà yẹn.
Bàbá wa tó lè jáde
A máa blame Tinubu nígbà yẹn. A máa Tinubu ò dáa, Tinubu ò dáa, ó gbé kíní fáwọn Fúlàní. You will come, you ẹ máa you una go explain tire. Tinubu ò gbọ́ nánà, kò ní gbọ́ nǹkan kan because tí pressure bá pọ̀ jù lọ́rùn ẹ̀.
Olóyè ti ṣe wọn pé nǹkan tí Ọlọ́run rán, ó ti ní kán tó fóun léléyìí, kán jẹ́ kóun tiẹ̀ lè Ṣe aláàbò lórí ìlú òun. Tí Tinubu náà tó bá rí mọ̀ pé lóòótọ́ ọmọ Yorùbá lòun, tóun bá kúrò l'Àbújá, ilẹ̀ Yorùbá lòun bọ̀, kò ní gbé kinní yẹn fún Fúlàní o. Gbogbo nǹkan kó wo gbogbo nǹkan, kó tiẹ̀ wo bí bàbá wa Tinubu kó wo nǹkan kan jọ, má bínú pé mò ń sọ̀rọ̀ púpọ̀, kó wo gbogbo nǹkan tí àwọn Haúsá yìí tán ń ṣe fún báyìí. El-Rufai nìyẹn tó bẹ́ẹ̀ ni pé kó kú lè ní bẹ́ẹ̀ lórí lójú ẹ̀.
Bàbá mi, ẹ ti lórí péjì mi rìn kiri dò kẹlẹ ohun tẹ́lifà yìí sọ.
Mi ò tí iye ìgbà tó ń sọ̀rọ̀ ń sìn ni mo gbọ́.
Ó ti ní ìjà ó ti ní táwọn ń fà lọ, ó lẹ́nìkan máa kú sẹ̀. Ó ní kó lọ béèrè lọ́wọ́ àwọn family president kan, mi fẹ́ dárúkọ ẹ lọ́wọ́ lórí péjì mi wà ń bẹ fún ààrẹ ló fẹ́ náà rẹ̀ sọ. Ó ní kó lọ béèrè lọ́wọ́ president kan Nàìjíríà tó kú.
Ìgbà tẹ́ ti ń sọ, Mọ̀ yá àdúrà ló mọ̀.
Bàbá mi. Ó dàbọ̀ sá, ẹ bá wa gbóhùn sókè. Ẹ̀hún Adé, Mr. Adéyẹmí, bá wa gbóhùn sókè. Bàbá mi, ó dàbọ̀ sá. Mr. Adéyẹmí, bá wa gbóhùn sókè. Ẹ ní ṣe àgbákò.
Mo kí yín o.
Ẹ káàbọ̀ sà.
Ẹ kú iṣẹ́ o, Ọlọ́run àwọn fún yín ṣe o.
Ọlọ́run máa bá wa ṣe, àjọ ń ṣe iṣẹ́ ni.
Ohun yín ò ní há o.
Àṣẹ.
Mo ní pé
Mo ń pariwo bẹ́ẹ̀ ni.
Ẹ kalẹ́, ẹ kú ètò.
Ẹ lórí péjì a ní òfin. Ẹ tó bá ti wọlé, tó bá ti bá wa mute, a máa ń gbé wọn wá dẹ. Ẹ má kàn fún mi ní orin. Mo fẹ́ wẹ́n tó ń play orin yẹn ni. Ṣé wọ́n rán yín wá kẹ́ wá fún mi ní copyright lórí show yìí ni? À ń ṣe show, ẹ̀ ń play orin. Bàbá mi Adéyẹmí, bá wa gbóhùn sókè. Ẹ má wulẹ̀ send request tó rà ní gbé yín wọlé lẹ́ni mọ́ o. Ó tún dijọ́ mi ọjọ́ rẹ nìyẹn. Bàbá mi, bá wa gbóhùn sókè.
Ṣẹ́rí lákọ̀ọ́kọ́, fúnra wọn náà máa fúnra wọn lóògùn jẹ, wọ́n máa bẹ̀ sí pọ̀, wọn tí ń pọ̀ kékeré nìyí tí El-Rufai ṣì ń sọ yẹn, kékeré nìyí tó ṣe ń kà yẹn. Ṣóyè yín? Gbogbo wọn máa kà lẹ́ẹ̀kọ̀ọ̀kan bẹ́ẹ̀ tó máa ṣáwọn ọmọ gbàgà. Ṣóyè yín? Tó bọ́ ṣe wà yẹn, gbogbo wọn ọwọ́ wọn ò mọ́, àṣírí wọ́n ṣe ń tún sìn ní ọwọ́ wọn ò mọ́.
Ẹ bẹ̀tọ̀ ọ̀rẹ́ máa ń jà ní ọ̀rẹ́ ò kí ń gojọ́ náà. Ọjọ́ tó pà máa pé ẹnìkan gbọ́dọ̀ kú fẹ́nìkan, ó lẹ́nìkan gbọ́dọ̀ kú.
Ẹ ṣẹ́rí lóòótọ́, ọ̀rẹ́ máa ń jà ní ọ̀rẹ́ máa ń jà bẹ́ẹ̀ ṣe ń sọ. Ṣẹ́rí ní àsìkò tá a wà yìí sìn, àsìkò tá a wà yìí, wọ́n máa ṣe ọ̀rẹ́ tó jẹ́ pé ọ̀rẹ́ àjàtúká tí ò bá la kú lójú ẹ̀ ló máa kù, nítorí pé gbogbo àwọn tó ń ti pa sẹ́yìn yẹn, àwọn náà sinmi. Wọ́n rìn kiri, wọ́n rí bí lọ. Wọ́n rìn kiri, wọ́n rí bí lọ. Ṣóyè yín? Ṣé ẹ̀yin rò pé gbogbo àwọn tó kù yẹn náà ni wọ́n lọ sùn ni? Gbogbo náà rìn kiri torí pé kò sẹ́ni tó wẹ́jú àbí tó lọ́ọ́ là lójú ni ẹ̀bá máa rí wọn. Wọ́n bá máa rí gbogbo àwọn tó rìn tó ti pa tó rìn kiri yẹn. Wọ́n bá wọn gbé nílé ọ̀rọ̀ pé wọ́n sí láàrin wọn. Àsìkò máa tó, àsìkò wọn ti tó. Gbogbo wọn báyìí ọwọ́ náà fi mú gbìn. Ó ti yé yín? Àsìkò wọn ti tó. Ẹ̀yẹ kọ̀ọ̀kan ṣẹ́rí tó ní kan gbé security ilẹ̀ Yorùbá fóun, kò ní dáa fún, kò ní dáa fáwọn ẹbí ẹ̀.
Èpè.
Ayé ò ní dáa, kò ní dáa fáwọn ẹbí ẹ̀.
Bàbá wa, èpè yìí pọ̀.
Kan gbé security ilẹ̀ Yorùbá fún kí ọ̀nà so kí ọ̀nà àlùjọ náà 17 70 72 fẹ́ jìyẹn kọ́nà lè yá olórí ibú ọmọ àlè.
Ṣe wá wọn lépè báyìí? Ẹ̀tí ẹ̀tí.
Olórí burúkú, olòṣì, ọmọ àlárẹ̀ ẹ̀mọ́ kábàá ni ọmọ àlè.
Ẹ ṣe gan, bàbá wa.
Wọ́n ti ṣọ́jú ẹ̀ tán.
Wọ́n lè fẹ́ bá yín sọ́lẹ̀ Yorùbá wà tẹ́yìn náà ń jà sí security náà. Ó jí ẹ bá wa gbóhùn sókè ká tó gbé kọ́ lórí fóònù. Ó jí ẹ gbóhùn sókè.
Ẹ káalẹ́ mọ̀.
Ẹ kò dédé àsìkò yìí. Èpè wàhálà, èpè ni o. Ẹ káàbọ̀ sà.
Ẹ jọ ẹ, ibi tọ́rọ̀ tèmi máa ló máa yàtọ̀.
Ẹ̀yà ẹgbàánu ọjọ́ lọ àgbọ̀ yín.
Ojú tèmi fi wò ó, àwọn ọba wa ńlẹ̀ Yorùbá, wàhálà mi, I don't know. Àwọn ọba wa ńlẹ̀ Yorùbá ló yẹ ká gbégbèsè lórí ọ̀rọ̀ gbogbo wọn. Sí wọn ò kí ń ṣe meeting ni? Wọ́n ń pa àwọn ọmọ yín, wọ́n ń pa wọ́n níjoojúmọ́ lọ́tùn lósì. Ẹ lè kóra yín jọ pé òkè nǹkan báyìí lẹ fẹ́ látọ̀dọ̀ Tinubu. Òkè àwọn expect òkè Tinubu nìkan ni kó máa ṣe gbogbo ẹ̀. Kí ni wọ́n jọba lé lórí? Kò ń sórí àwọn aráàlú náà jọba lé lórí. Wọ́n dẹ̀ ń pa wọ́n lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ dẹ̀ rí nǹkan kan sí sí. Ẹ wá ń bára yín jà, èmi làgbà, èwo làgbà. Ṣé yẹn ni issue ní time tá a wà yìí?
Àbí bílẹ̀ Yorùbá ṣe máa wà, bó ṣe máa ní ìfọ̀kànbalẹ̀? Ah, bí ẹ 1990 90 kìíní kan asáàmọ́ bílẹ̀ Yorùbá ṣe rí náà. Àwọn people yìí, wọn ò lè terrorize wá gbà bí kò gbogbo àwọn ọba tó wà gbà yẹn, kò sí anybody tó ń gbọ́n, wọn ò tolerate nonsense. Tó bá ṣe wèrè, wọ́n á ṣe wèrè pẹ̀lú ẹni. Kí ló wá ń ṣẹlẹ̀ sí tó jẹ́ pé àwọn ọba wa, wọn ò lè sọ̀rọ̀? Tí anything tó bá ṣẹlẹ̀ nílùú wọn gan, wọn ò ní lè sọ̀rọ̀.
So
Gbogbo nǹkan báyìí ṣẹlẹ̀, wọ́n kàn pa àwọn èèyàn.
Bàbá wa, ṣé kán gbé
Ọkàn everybody balẹ̀. Èmi ń sìn báyìí gan, tí n bá fẹ́ travel lọ sílùú wa láti bíbá yìí, láti kùn bíbá yìí lọ sí Òṣogbo ń sìn báyìí, ẹ̀rù máa ń bà yẹn ni. Kéèyàn má dojú ọ̀nà kan má lọ kidnap yẹn. Kò síbi tí fọkànbalẹ̀ wà. Ẹ̀ẹ́dẹ̀ lẹ́yìn ìjọba lé wa lórí ẹ lẹ́yìn kẹ́ máa lọ party, kẹ́ máa ṣe kí ló kí ni gbogbo òun, kí ni nǹkan tí wọ́n ń ṣe gan? Party, party, party nìkan ni nǹkan tí wọ́n ń ṣe ẹ lórí àwọn aráàlú. Wọ́n ń pa everybody lọ́kọ̀ọ̀kan. Kò síbi tí fọkànbalẹ̀ wà mọ́ lẹ̀ Yorùbá. Ẹ ṣe bí àwọn bàbá wọn bí wọ́n ṣe fílẹ̀ nìyẹn. Ẹ jọ, ẹ jẹ́ kí n dúró ń bẹ̀ yẹn.
Ẹ ṣeun gan, bàbá wa. So ṣé sọlọ́yìn Sunday Igboho ni kán gbé security ilẹ̀ Yorùbá fún, àbí orí Sẹ́ríkì Fúlàní tó ní kán gbé fóun? Sọlọ́yìn Sunday Igboho ni kí wọ́n gbé security ilẹ̀ Yorùbá fún, àbí Sẹ́ríkì Fúlàní tó ní kí wọ́n gbé security ilẹ̀ Yorùbá fún? À ń pè yín lórí fóònù, tẹ́ bá ti píkà máa pẹ́ lómi o. Ẹ má bínú lórí fóònù. Yọ̀ọ̀yọ̀ bá wa gbóhùn sókè. Ìyá Ọ̀yọ́ ṣe wà ń bẹ̀.
Ẹ kálẹ̀, ìyá wa.
Ẹ kú dédé àsìkò yìí. Bó o ní o, ẹni tó ń gbé lọ́dọ̀ yín, ṣé ẹ̀ ń rojú ẹ̀yàn díẹ̀díẹ̀?
Ẹ wo ẹni yẹn. Lẹ́yìn pé wọ́n pè náà ni pé wọ́n náà ní àwọn pa ò táwọn ò bá rówó pé ó ti ń pẹ́ ní. Ẹ wo ní nǹkan tí ẹ mọ̀ mú tí ẹ sunkúnsunkún mo do ní kàtàjé àwọn ìyàwó ẹ̀gán tó ẹsẹ̀ lọ ni.
So lórí 150 million wọ́n wá sì dúró sí báyìí.
Orí rẹ̀ náà sọ̀rọ̀ lé lórí o.
150 million.
Lóòótọ́ owó yẹn ti pọ̀ jù. Ìtẹ́mi kàn mọ̀ ni pé ṣe mọ̀ pé normal normal tówó díẹ̀ bá wà ní ọwọ́ wa tí wọ́n sọ fún ọ pé tán bá reduce owó pé a ti ń yá owó, á dẹ̀ gbé agolo kóló lọ ní ìlú yẹn náà gangan pé ẹni àgbẹ̀ tí kálukú bá rí kí wọ́n ó dájọ́ tán náà rí i pé wọ́n ń sawó yẹn jọ ni, kì í ṣe pé owó yẹn wà níbì kan. Àwọn tó bá ń fún wọn ní informant náà ó tún lè sọ fún wọn pé kódà inú ìlú náà ti ń tọrọ tọrọ kọ́bọ̀ o.
Tó bá ti wá kó yẹn fún wọn náà, wọ́n tún lọ fi ra irinṣẹ́ tó máa fi gbé ẹlòmíì.
Àbẹ́ẹ̀rí pa arógo.
Àti rogo, àwa náà mọ̀ pa arógo lè.
Mo tiẹ̀ wò pé bóyá ẹ bá wa ní connection kan, bóyá lára àwọn èèyàn wa tán jẹ́ àwọn ọkùnrin tán lè bá wa connect àwọn tí wọ́n lè bá wa ṣiṣẹ́ lórí rẹ̀, bóyá ní news tí àwọn ìjọba yìí ó tiẹ̀ fi gbọ́. Ẹ mọ̀ kí nǹkan kéèyàn mọ̀ mọ̀ téèyàn fẹ́ ṣe mọ́ ó tiẹ̀ ti
Ìyá mi, ìyá mi, àwọn ìjọba ń gbọ́ náà. Wọ́n gbé olórí ọ̀gá APC, wọ́n gba 50 million, wọ́n tún pa. Kí ló tì kí ẹdìyẹ ò torí ẹ̀tọ́ náà? Ọ̀gá APC, wọ́n gbé olórí wọn, wọ́n gba 50 million, wọ́n dẹ̀ tún pa. Ọlọ́run ní jẹ́ kán pa tọ̀dọ̀ wa. Ọlọ́run á ṣe bàṣírí. Kódà ká pariwo látẹ̀ní dọ̀là, wọn ò ní ṣe nǹkan kan. Àwọn ìjọba yẹn, wọ́n ti sáyàn 2027 nìkan náà gbọ́ báyìí. Ẹ bá gbóhùn sókè lórí fóònù.
Yorùbá wuyì.
Yes ma.
Bàbá mi, ẹni ṣòfò.
Ẹ kúṣẹ́ o, ẹ̀yin náà ní ṣòfò tọmọtọmọ.
Àṣẹ, àṣẹ.
Ẹ kúṣẹ́, Ọlọ́run á bá mi ṣàlékún làákàyè yín dáadáa.
Àṣẹ.
Ẹ ní pasán láyò.
Àṣẹ.
Iṣẹ́ rí bàbá Tinubu àti El-Rufai, ntọ́pa wọn pẹ̀lú tú wọn ká, ntọ́pa wọn pẹ̀lú tú wọn ká. Rìkísí pa wọn pọ̀, wọ́n dọ̀rẹ́ ni. Rìkísí yẹn lọ padà tú wọn ká ní ìsìn báyìí.
Káì.
Sẹ́yìn pé nígbà tí wọ́n ti deny El-Rufai ní mínísítà gbà yẹn, ẹni tó lápọ̀tò àpótò nígbà ní.
Èmi tí mo pàgbà kò máa ṣẹlẹ̀, wọ́n yẹ deny ẹ̀ yẹn.
Àgbà yẹn wàhálà ti ṣẹlẹ̀. So then iṣẹ́ El-Rufai ń sìn lọ́wọ́ yìí àti bọ́m̀bẹ̀ gan, ọwọ́ Ọlọ́run ló wà. Wọ́n ní máa kan wà ní Kaduna gbà yẹn, nígbà tó wà on seat, máa yẹn máa ń takò nítorí bá ṣe tí ò bá da, máa yẹn máa jáde. At the end of the day, wọ́n wá máa yẹn tì, wọn àrókò ẹ̀wọ̀n ráyè. So Àwọn DSS gan ń dòde lórí yẹn, tó bá ti ń bọ́ ẹ̀ lọ́wọ́ EFCC báyìí, àwọn náà ń dòde.
EFCC ní 400 kìíní kan billion naira wọ́n ń béèrè yẹn náà, kọ́ ń béèrè lọ́wọ́ ẹ̀ báyìí.
Báwo ló ṣe wá escape? So kò lè escape. Bẹ́ẹ̀ olórí ibú ọmọ tó pèrè ní Fúlàní tó ní gbogbo security lè Yorùbá fún bá a bá rẹ̀ gan, kò tó bẹ́ẹ̀ kó wá sí security lè Yorùbá. Usman Dan Fodio, bàbá bàbá wọn gan, kò tó bẹ́ẹ̀ kó wá sí security lè Yorùbá. Ìgbòho lóyún security lè Yorùbá, bí wọ́n fẹ́ bí wọ́n kọ́, Ìgbòho náà nínú yẹn.
Àṣẹ.
Ṣé wáyé the last point mi tó láti fẹ́ sọ, Yorùbá wuyì, Ọlọ́run ní palaka yín, làkà yín ó wà ó mú gan, ó mú gan.
Ah,
Ṣe rí platform yìí, gbogbo àlà ń kẹ́kọ̀ọ́ mbẹ̀, láti ń kọ́gbọ́n mbẹ̀. Ẹ má jẹ́ káwọn èèyàn kan sọ di platform tó ti ń bu ọba.
Ẹ mọ̀ pé mi ò ní gbà yẹn láàyè.
Bẹ́ẹ̀ ni, fídíò tẹ́ ṣe níjọ́ Sunday, mi lè wo níjọ́ Sunday, mo wò níjọ́ Monday níbi iṣẹ́ pàtó mo dé iṣẹ́, mo wò ó máa kan ẹni tó kọ́kọ́ pè wọlé gbàrà, ó fẹ́ wọn bu Aláàfin. Ṣe rí àwọn tó ń bú ọba, ó lè bú ọ nísìn, tó bá rí ọ ní wọn bí yẹ ìdáwà dọ̀bálẹ̀. Ó lè bú Aláàfin wọn lẹ́yìn, tó bá rí ìwà tó wọn ó yàrá yẹ wà dọ̀bálẹ̀. Àwọn náà mọ ìpọ́njọ bára hàn pò. Èmi personally, ọmọ Ọ̀yọ́ ni mí, mi ì sì wọn sì bíbí dá kí n bú ọ ní wọn kọ́ abẹ́ yẹn. Ṣùgbọ́n kéèyàn kan wá jáde gẹ́gẹ́ bí àgbàlagbà, ẹni àgbàlagbà ni wọn á fi sàgbàlagbà lélẹ̀, àgbàlagbà kó mọ bú ẹ kó ní Aláàfin lọ sọ́dọ̀ ẹ̀mí, wọ́n máa ń ṣe papọ̀ gbogbo wọn àtìlọ́gà wọn sì wà ní Nàìjíríà kan náà.
Bàbá wa, mẹ́nu ẹ̀yin náà mẹ́nu kò lórí ọ̀rọ̀ àwọn ọba.
Ọ̀ọ́ni àti
Mo ti ní ẹni tó bá ti dárúkọ ní dárúkọ Aláàfin, mo ní mi nígbà lórí péjì mi, mo ti sọ ẹ́ tẹ́lẹ̀.
Òun náà ni àwọn méjì.
So ẹ bá wa dá sí ọ̀rọ̀ Sẹ́ríkì tó ní kí wọ́n gbé security fún un. Ṣé kàn gbé?
Sẹ́ríkì, ọ̀rẹ́ Sẹ́ríkì ni náà, tó bá rẹ Sẹ́ríkì kò ní mọ sọ orúkọ báyìí náà. Ṣé àwọn àgbà security Kaduna ni? Ṣé ní sẹ́yìn ẹ̀yọ́ orúkọ tí wọ́n Sẹ́ríkì yẹn ni ó fi ọ̀rẹ́ náà. Kí ẹni olè bá tún lẹ́kùn lé wa sí lẹ́kùn gangan.
Ìwọ ló rẹ Sẹ́ríkì, ó rẹ Sẹ́ríkì náà.
Ẹ̀sìn ẹ̀fọ́ tí wọ́n kọ́ sí rẹ̀ náà lẹ́kọ̀ọ́ ìbò rẹ̀ ni. Ẹ kí n fọ́ lómi láyè kó sọ̀rọ̀.
Ẹ ṣeun sà, ẹ ṣeun, ẹ ṣe gan-an, àdúpẹ́. Ah, ọmọ Yorùbá olóore Sẹ́ríkì ni. Ẹ̀hún ṣé ó jì yẹn ti ẹ bá wa power tap lórí TikTok, àwọn tá a gbé wọlé ti drop. Mi lè máa gbéyàn wọlé kó máa drop. Ẹ bá wa gbóhùn sókè, bàbá mi, ẹ bá wa gbóhùn sókè.
Yeah, okay. Ẹ ṣe rí ẹjọ, ṣe rí ọ̀rọ̀ tí máàlù ní ti Fúlàní yẹn. Ẹ dákun, ẹ ignore ẹ. Àwọn olórí burúkú àárín wọn nìyẹn. Mo notice kinní kan ìgbà tí ẹ intensify effort pé ẹ kàn release Olóyè Ìgbòho, kàn release Olóyè Ìgbòho, ó dàbẹ̀ ni pé Ọlọ́run fi kinní yẹn sí yín lẹ́nu. Shortly after that ló dàbẹ̀ ni pé kinní release máa yẹn ló dẹ̀ dípò wáyé. Ìbá better náà tẹ bá tún lè intensify effort lórí the next thing tó kàn lórí ọ̀rọ̀ àwa Yorùbá, bọ́yọ́ lọ́hùn ó tún gbé ọ̀nà àrà mi dìde tí nǹkan yóò tún fi jáde wá. Ó dàbẹ̀ ni pé I think God is using you in certain areas tó dẹ̀ ń lò yín seriously, but tó dàbẹ̀ ni pé ẹ̀yin gan ẹ̀ notice lọ títí. Àwa tá à ń wo, yes, tó dàbẹ̀ ni pé àwa tá à ń wo watch yín, tá a dẹ̀ mọ bí trend of the spirit yẹn bó ṣe ń lọ, ó dàbẹ̀ ni pé là ń notice, là ń jẹ́ kẹ́ ẹ mọ bó ṣe ń lọ. Ṣe láwọn onífúlàní nǹkan kan yẹn, ó possible kó jẹ́ pé lára àwọn Yorùbá ọba gan tó gbàbọ̀dé ní ti kíní ẹ̀ sílẹ̀ ni pé kó bá yẹ pé kó lọ sọ tó náà dẹ̀ stupidly tó lọ sọ síta aláìnímọ̀ pé àwọn èèyàn kan wà tó yẹ kó máa attack òun, tó ẹ ignore tàwọn yẹn. Tẹ́tí gbọ́ mà.
Kí ni next ní sọ pé ó kù báyìí?
Ah, kábọ́ kúrò nù wàhálà yìí ní sẹ́ẹ̀, kábọ́ kúrò nù gbogbo wàhálà yìí ní àní ká pín.
Bàbá mi, ẹ ti ẹ̀ dúró ná, ẹ̀ dúró ná now. Gbogbo ọmọ Yorùbá, mo fẹ́ béèrè question yìí lọ́wọ́ ẹ̀. I don't know if we are changing topic. Gbogbo ọmọ Yorùbá, mo fẹ́ béèrè question yìí lọ́wọ́ ẹ̀. Níbi ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá ṣe rí nísìn pẹ̀lú ọ̀rọ̀ Nàìjíríà, kí ni way forward? Báwo la ṣe lè gba ilẹ̀ Yorùbá?
Way for n tí mo sọ gan nìyẹn wípé tẹ bá bẹ̀rẹ̀ sí intensify wípé Yorùbá à ń lọ níṣẹ́, a máa pín níṣẹ́, don't be surprised pé ọ̀nà téèyàn kàn ti expect pàápàá ló ti máa jáde. Ó sì jẹ́ pé ńgbà tí ó jẹ́ pé Ládọjà ló single handedly lọ fa Ìgbòho jáde lọ́wọ́ Tinubu. Kò dẹ̀ sí ọba kankan ní North tó contest ẹ̀, kò sí ẹnìkan, kò sáwúsà, kò sí Fúlàní kankan tó contest ẹ̀.
Ẹ mẹ́tọ́ ń pè Ládọjà ni.
Okay, now tó now ẹ wàá rí wípé àwọn ẹlòmíín náà tó wà Ó lè jẹ́ pé báyìí náà lọ́nà náà tó máa lò tó yẹ pé bó ṣe máa sọ, ó lè sọ ẹ, Tinubu, I think enough is enough, we have to go, tí ò dẹ̀ ní lè yí lẹ́nu padà. Enough is enough. A kì í ṣerú àwọn people yìí náà. Ẹ ìyá mi, ṣe kí n sọ kí nìkan fún yín.
Àmọ́ ń gbọ́ yín sà.
Níbi tí wọ́n respect àwa Yorùbá dé gan nílùú ibi tí mo wà yìí, ṣé ó yẹ kí ọ̀gá èèyàn máa béèrè lọ́wọ́ èèyàn pé, lágbájá, afẹ́ fún ẹ ní permanent appointment, ṣé wàá dúró pẹ̀lú wa? We I the way tó ṣe ń perform is beyond what we expect. So possible ibẹ̀ yẹn láti mọ̀ pé Yorùbá ní iyì gidi gan, but àwọn ẹranko tí a fún àfitọ̀wẹ̀ yìí, wọn ò lè jẹ́ kó gowó tètè yọ. Ẹ jẹ́ ká pull out, ẹ jẹ́ ká pull out. Bẹ́ẹ̀ ṣe intensify lórí ọ̀rọ̀ Ìgbòho yẹn, ẹ̀rẹ́sì ẹ̀bẹ̀rẹ̀ yẹn náà bẹ́ẹ̀ náà. Ẹ gbà bí mo ṣe sọ fún yín.
Ó dáa, mo ti gbọ́, mo ti gbọ́.
Because ẹ̀yin ẹ lè má lè mọ̀ wípé Ọlọ́run ń lò yín gidi gan because of àwọn àwàdà kan kan tẹ́ ṣe, but Ọlọ́run tó rí kíní àwọn èèyàn tá a rí yín làwọn pé Ọlọ́run ń lo woman yìí gidi gan, because just little effort tẹ̀kẹ̀ intensify effort yẹn gbígbígbígbí kí ni ẹ̀dẹ̀ ẹ̀rọ abọ́ sí wẹ́rẹ́. Just imagine, àwọn tó yẹ kó wọn ò tiẹ̀ wá jẹ́ kíní kan, wọ́n kàn ń rush lọ lẹ́gbọ̀ọ́ nǹkan kan àtàwọn ọ̀dàlẹ̀ àtàwọn alákùn jẹ́ nǹkan kan. So ẹ gbàgbé bọ̀bọ̀ tó ní ti Fúlàní yẹn, ẹ gbàgbé ẹ̀, fúnra rẹ̀ ló máa pokùnso, á pokùnso fúnra ẹ̀ ní. Ẹ mọ̀ pé ìmọ̀ Ahítófẹ́lì àti Sọ́ọ̀lù lórí Dáfídì asán ni. So bí wọ́n ṣe máa dasán nìyẹn. Ṣe ti gbọ́ mà?
Ó dà, ẹ ṣé gan. Ẹ ṣé.
Yes ma.
Yes sir.
Yes ma, yes ma.
Gbogbo yín lẹ máa ń pe Yorùbá Wuyì, máa ń rán Yorùbá Wuyì níṣẹ́. Yorùbá Wuyì, ẹ ṣe lè, ẹ ṣe lè, ẹ ṣe lè, ẹ ṣe lè, ẹ ṣe lè. Mo máa charge èèyàn kọ̀ọ̀kan ní sọ $1 million. Bàbá tó sọ̀rọ̀ yìí, máa send account number mi sí yín. Ẹ bá fi $5 million sínú ẹ. Ẹ máa $5 million tó bá ti dín ₦1, ẹ má fi sí. $5 million, gbogbo tó bá ti ń wò mí lórí péjì, account number mi $5 million, tó bá ti dín 1 kọ́bọ̀, ẹ má fi sí. $5 million, ẹ bá mi gbọ́ sókè. Ọlọ́run á pẹ̀lú wa, Ọlọ́run àgbàlẹ̀ wa fún wa.
Ẹ kalẹ́ mà.
Ẹ kú dédé àsìkò yìí. According Mr. Joshua, ìṣọ́ra yín.
Woman leader fún Yorùbá.
Hey! Mi ò ní ìyá, mi ò ní bàbá, ẹ má pa mí.
Ṣe rí?
Ẹ má pa mí o.
Ṣe rí, ọ̀rọ̀ tèmi máa ń fẹ́ yàtọ̀ díẹ̀.
Ó yá àjọ yàjọra.
Mo máa ń like láti fàájà pátápátá. Ṣe rí Olóyè Sunday Igboho.
Aláfàjà. Fàjà la wà yìí, à ń gbọ́ yín. tí làágùn.
Olóyè Sunday Igboho, òun náà ní number one.
Ìtìyẹn ti tóbi jù.
Ó ní ẹkùn ọkọ Fúlàní tá a lè lò fún security gbogbo Yorùbá.
À ń gbọ́ yín sà.
Àwọn ló lè gbà wá. Ṣe rí, torí pé olóyè Sunday Igboho ní àwọn ọ̀tá tó pọ̀, nítorí pé àwọn ọ̀tá kan ló ń kì í gbé olóyè Sunday Igboho lọ sí kóòtù. Àwọn ìyẹn, wọn ò fẹ́ jẹ́ kó ṣeé ṣe pé kẹ́jẹ́ pé àwọn làwọn ni àwọn ni àwọn ni. Bẹ̀tẹ̀ olóyè Sunday Igboho ti ju gbogbo wọn lọ lọ́wọ́lọ́wọ́ tá a wà báyìí, nítorí pé Ọlọ́run ti gbé olóyè Sunday Igboho ga ní gbogbo àgbáláyé. Kò tí ì sí orúkọ tó rè torúkọ olóyè Sunday Igboho.
Bẹ́ẹ̀ni.
Lẹ́yìn bàbá Awólọ́wọ̀, olóyè Sunday Igboho ló tún kù. Ọlọ́run lẹ́yìn ọgbà nínú history, ní gbogbo history pátápátá, lẹ́yìn bàbá Awólọ́wọ̀, olóyè Sunday Igboho ló tún kù. Kò sí olóyè Sunday Igboho, àwọn náà ló tún lè dúró fún wa, nítorí pé àwọn nìkan la trust. Àwọn ni ò lè gbàgbọ́ tẹ́lẹ̀, nítorí pé àwọn wọlé gan bá, ẹ̀rù ti ń bà wọ́n Fúlàní.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni
Ẹ̀rù ń bà wọ́n nílùú wọn gan, ẹ̀rù ń bà wọ́n nílẹ̀ Yorùbá. Nígbà ẹni yìí ṣe tó bá tú ẹni yìí sílẹ̀, ṣé kò ní ṣe wàhálà fáwọn? Ibùdó ìbò tó ń bọ̀, wọ́n ti mọ̀ pé tọ́lé Sunday Igboho bá tó bá wà ń bẹ̀, kò sí wà, ìbẹ̀rù yẹn sì ń dẹ́rù bà wọ́n. Nítorí náà, olóyè Sunday Igboho la gbọ́kàn wálé nílẹ̀ Yorùbá. Olóyè Sunday Igboho ló lè mọ àwọn ọmọ ogun tó lè ṣiṣẹ́ fún wọn.
Nítorí pé tá a bá nígbà fẹ́ lọ ẹlòmíì, yóò gbàbọ̀dè. Tó bá fún ẹlòmíì wọn, tó bá fún wọn, tó bá nígbà ẹlòmíì, tó bá fún wọn ₦1, wọ́n máa padà lọ gba 20 billion bí kan tó máa yìnbọn pamọ́ Yorùbá. Òótọ́ ọ̀rọ̀ mo sọ.
Yorùbá, ṣé ẹ ń gbádùn bàbá yìí? Wọ́n làwọn fẹ́ fà á já dà kí wọ́n ti ń fàágùn báyìí o, kó má lọ já lókù báyìí.
Fàjà ń tèmi, wọn fẹ́ ti mọ̀ mí, mo máa ń fàjà ni.
Aláfàjà.
Wọ́n máa gba Fúlàní sínú ilé gangan tẹ́lẹ̀ nímọ̀ pé Fúlàní ni wọ́n. Nínú security yẹn náà, wọ́n tún gba Fúlàní síbẹ̀.
Kai.
Ní tẹ́ bá tó bá lu ẹlòmíì, nítorí pé kán lè lò wọ́n náà ṣe ń bọ lóye Sunday Igboho jẹ́ pé kó dún sẹ́yìn òdi, wọn ò gbọ́dọ̀ wọlé láwọn tó ń gbé lóye Sunday Igboho lọ sí kóòtù. Ó ti yé ẹ̀yin náà.
Ṣọ́nkílíà.
Olóyè Sunday Igboho gangan náà lè lò, kò dẹ̀ sí nínú gbogbo wọn sì jìnnìjìnnì ti bá gbogbo wọn, jìnnìjìnnì ti bá gbogbo. Torí bẹ́ẹ̀ náà ṣe ní àwọn nọ́fíìsì lẹ́kọ̀ọ́, àwọn nọ́fíìsì níbì kan, àwọn nọ́fíìsì nígbà, kò sí kankan ju olóyè Sunday Igboho lọ. Ó nìkan ní gbogbo Yorùbá trust lọ́wọ́lọ́wọ́ sí.
Ta ló tún lọ́fíìsì àmàdáwì?
Olóyè Sunday Igboho náà ní Igbo trust. Ohun tó olóyè Sunday Igboho ló fẹ́ fa wípé fẹ́ release Kanu sí. Olóyè Sunday Igboho ni wọ́n rí sí ní gbogbo wọn ń dúró lé lórí. Olóyìn bàbá Awólọ́wọ̀, mo tún tún sọ lẹ́ẹ̀kan sí, olóyè Sunday Igboho ló kù. Kò tí ì sí òkìkí yẹn, kò tí ì sí irú òkìkí yẹn. Ọmọ Yorùbá ò tí ì dìde bẹ́yẹn sí èèyàn bíi Yorùbá bẹ́yẹn rí ju olóyè Sunday Igboho lọ, nítorí olóyè Sunday Igboho ó ti eléyìí tí wọ́n ṣe fún wa gan, ó ju gbogbo nǹkan lọ tó fi lé kìíní. Torí tó bá rí olóyè Sunday Igboho báyìí, ó sì máa bà wọ́n, ó sì máa yàgbẹ́ bára, ó sì máa tọ̀ sára tí Fúlàní ń sọ. Ṣé Fúlàní ò kí ń bẹ̀rù tó fi lè bẹ̀rù olóyè Sunday?
Fúlàní ò ń bẹ̀rù, wọ́n bẹ̀rù.
Lẹ́yìn ìgbà tó lè Sunday Igboho ti dé síbàdàn báyìí, ṣé ẹ gbúrò àwọn ẹni bì yìí ni? Ṣé ẹ gbúrò ọgán náà fẹ́ wá sọ́yọ́? Tẹ́lẹ̀ wọ́n ti máa kọ lẹ́tà sọ́yọ́, wọ́n ò wá sí gbogbo ọbẹ̀ yẹn, ẹ̀rù ń bà wọ́n lọ́wọ́ sí i. Olóyè Sunday Igboho nìkan la lè lò. Bàbá wa Ọ̀ní dẹ̀ ti sọ nígbà yẹn. Tẹ bá wò nígbà tó kó gbogbo àwọn ọba jọ, wọ́n ní taná lè lò. Bọ̀dá yìí náà dẹ̀ wà bẹ́ẹ̀ gbà yẹn. Wọ́n ní taná lè lò níṣojú bọ̀dá yẹn náà ṣe ń sọ wípé taná lè lò ní kábíyèsí nígbà àwọn gbogbo àwọn tó kọjá lọ olóyè Sunday Igboho láti pọ̀ olóyè Sunday Igboho látòrí line ní orí screen.
Bọ̀dá wo ló wà ń bẹ̀?
Ó ti yẹ kẹ́ ẹ mọ àwọn alátakò bàbá wa Sunday Igboho tó ń gbólé Sunday Igboho lọ kóòtù. Ẹ má jẹ́ wulẹ̀ dárúkọ wọn mọ́, àti ń fàjà, ó yẹ kẹ́ ẹ ti mọ̀ wọ́n. Tí ẹ tẹ́ náà fẹ́ gba 20 billion.
Ah, apọ̀ wọ́n máa lọ táwo gba wa fáǹsì gbowó.
Tó fẹ́ tà wá tẹ́lẹ̀ omi bá tí Fúlàní bá tún wá gbé 40 billion fún wọn, wọ́n tún wá gba Fúlàní mọ́ra. Àwọn olóyè Sunday Igboho nìkan ni ò lè gbàbọ̀dè fún wa lọ́wọ́ sí i, nítorí pé wọ́n nífẹ̀ẹ́ bàbá wọn, wọ́n nífẹ̀ẹ́ ìlú bàbá wọn, dẹ̀ nífẹ̀ẹ́ ìlú ìyá wọn. Àwọn yẹn náà lè dúró tì wá, náà lè pọ́n wọn lé, là lè fẹ̀mí tì pé ẹni yìí.
Bet nísìnyìí àwọn èèyàn ti rí olóyè Sunday Igboho tí wọ́n ń sọ̀rọ̀ nípa Tinubu.
No, olóyè Sunday Igboho gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀ yẹn. Ẹ jẹ́ ìsọ kankan fún yín mà. Ṣe rí olóṣèlú wọ́n sọ̀rọ̀ bá dà nǹkan pọ̀ o. Ìjọba Tinubu, ìjọba ni o. Kò sẹ́nìbọ̀dì tó lè win ìjọba o. It's better ní pé kó wulẹ̀ support olóyè ṣe Tinubu náà, ẹbí Tinubu náà òde. Ẹ̀mú Tinubu òde. Tinubu náà wọ́n náà dẹ̀ ń wá àwọn tó lè gbọ́kànlé lọ́jọ́ iwájú. Òun ló jẹ́ kí wọ́n dúró pẹ̀lú olóyè Sunday Igboho. Wípé ta làwọn lè fẹ̀yìntì, ta lakọni táwọn lè fẹ̀yìntì, ta lakọni tó lè dà wọ́n. Òun ló jẹ́ kó dúró bẹ́ẹ̀. Olóyè Sunday Igboho rẹ̀ jáde tán pé ẹ̀yin bàbá Tinubu lòún wà. Kí lè ní rísì tó fi Olóyè Sunday Igboho fi sọ bẹ́ẹ̀? Yorùbá ni wọ́n. Nítorí pé tí bàbá yẹn ò bá wọlé, wọ́n máa pín Nàìjíríà. Tí bàbá yẹn bá wọlé, tó bá wọlé, tó bá máa lo 3 years, ẹ máa pín Nàìjíríà. Ẹ lọ kọ sílẹ̀. Orí bàbá yẹn Nàìjíríà ti máa pín, kò ní sí president míì mọ́.
Àṣẹ.
Bàbá yẹn president ní Nàìjíríà ti máa pé kò ní sí president ní ìmọ̀ ẹ lọ kọ́ sílẹ̀.
Torí ọwọ́ táwọn Fúlàní tiẹ̀ wá ń gbé tiẹ̀ wá ti lágbára tó wá ń sọ̀rọ̀ ikú ikú ní gbangba, wọn tiẹ̀ fi bò mọ́.
Àwọn táwọn Fúlàní gbé sí yìí, wọ́n fẹ́ jẹ́ pé àwọn làwọn ní country, àwọn làwọn ní gbogbo ilẹ̀, wọ́n fẹ́ gba gbogbo ilẹ̀. Táwọn bá dẹ̀ ṣe bẹ́ẹ̀, wọ́n ti nítorí àwọn àgbààgbà wa, àwọn bàbá ládọ̀, àwọn náà ń plan lábẹ́lẹ̀ bẹ́ẹ̀ tí wọ́n gbọ́dọ̀, àwọn ọba wa ò gbọ́dọ̀ gbé sójú. Ó ló ṣe dá kí gbogbo àwọn ọba wa kí wọ́n unite pọ̀. Tí gbogbo wọn bá unite pọ̀, àní níṣòro. Àwọn ọba wa, wọn ò lè sọ̀rọ̀ sókè. Wọn ò lè sọ̀rọ̀ sókè. Silent náà làwọn náà lè ṣe nítorí olórí ni wọ́n. Wọ́n kàn náà wọn kan láti máa bá sọ̀rọ̀ lábẹ́lẹ̀ pé ẹ̀yin ọmọ mi, ibi ìbànú ní kẹgbà bẹ̀tẹ̀ bó sọ gbọ́wọ́ wá wà bẹ́ẹ̀ o. Wọ́n dẹ̀ máa feed wọn, wọ́n máa náwó fún wọn lábẹ́lẹ̀, wọ́n máa náwó fún wọn lábẹ́lẹ̀, gbogbo ẹ̀ dẹ̀ máa lọ. Nítorí tó bá sọ pé táwọn ọba wa bá sọ̀rọ̀, wọ́n wá gbé wọn. Wọn ò nídìí, àwọn ọba wa ò nídìí àti sọ̀rọ̀, àwọn olórí wọn ò nídìí àti sọ̀rọ̀ kankan máa ṣẹ́ bẹ́ẹ̀. Irú bàbá Ládọjà, wọ́n jọ wà nínú òṣèlú ni, kò sí nǹkan tá lè fi bàbá Ládọjà ṣe.
Àpọ̀nlé òkúta.
Ẹ̀hẹ́, wọ́n ti jọ ṣòṣèlú, ó ti jọ mọ́ra wọn, ó kálukú ti mọ́ra wọn kí bàbá tó jẹ ọba. Ẹni tó bá ti ṣòṣèlú kó jẹ gómìnà, tó jẹ gbogbo àṣẹ ti wà lẹ́nu ẹ̀, kò sí nǹkan tó tún lè wò mọ́. Bàbá ti di tọ́ọ̀gì.
Daddy wa.
Bàbá Ládọjà ti di tọ́ọ̀gì. Ok, bàbá Ládọjà, tẹ bá wo bàbá, tẹ bá wo bàbá, tẹ bá wo bàbá dáadáa, bàbá ò kí ń dress bí olówó.
It's so simple.
No, bàbá ń dress bí tọ́ọ̀gì ni, ìgbẹ́ nǹkan tó bá máa já sí kó já sí. Nítorí bẹ́ẹ̀, bàbá ń fàájà mọ́ everybody lọ́wọ́. Kò ṣeé pamọ́, kò sí kankan tó lè fi ṣe. Ìfẹ́ta ni pé káwọn fi ilẹ̀ kó bàbá ti di ẹbọra tó máa bọ bàbá ni. Kò sí.
So bí Sunday Igboho ṣe lọ sí ọ̀dọ̀ Tinubu yìí nísìn, ẹ̀yin support ẹ̀?
Bí Sunday Igboho ṣe lọ sọ́dọ̀ Tinubu, mo support. Bí olóyè Sunday Igboho ṣe lọ gan, kò sẹ́yìn bàbá Ládọjà.
But PDP ní Ládọjà now, PDP làwọn.
Ṣé ẹ rí gbogbo wọn, wọn àṣẹ òṣèlú kan o. Gbogbo kan sọ PDP ní APC ní wáyé tí mo fẹ́ já sí kankan báyìí lẹ́nu sà.
Ẹ já wa.
Wáyé tí
Ẹ jọ, kẹ tó já wa, ẹ ní sùúrù, ẹ hold on. Táwọn Yorùbá ti bá mi tẹ thumb up lórí show, ẹ má wulẹ̀ já wa, ẹ má já wa sí tẹ́fẹ́ já wa sí. Káwọn Yorùbá mi tẹ thumb up lórí show, ẹ bá mi share fídíò yìí. Ọba yìí láwọn fẹ́ já wa sí nǹkan kan. Orí péjì Yorùbá wùyọ̀ náà ti máa ń já yín, kí ni máa fà á já, kí ni máa já bútẹ́bútẹ́, kí ni máa já ah ah, kí ni máa wetin dey happen, kí ni máa what's up. Orí ètò yín, ètò Yorùbá wùyọ̀ lẹ̀ ti máa rí kí ni máa everything. Ẹ bá máa wò wá, ẹ ní bá wa share fídíò. Kí ló dé báyìí torí Ọlọ́run? Ẹ má máa ṣe báyìí fún mi. Ẹ má
Wọ́n gbàgbára lẹ́jọ́.
Màá dá yín blow lójú. Ta ló bá yín sọ̀rọ̀? Tí bá bọ́ bá yín fóònù bẹ́ẹ̀, tí bá kó yín ní blow.
Òṣèlú mà tí Mákindé ń
Ẹ get out ẹ̀yin náà, adìkẹ́ gbèjè yàn. Ẹ sáré lọ, ẹ sáré lọ, ẹ sáré lọ ń sọ̀rọ̀. Ó yẹ ẹ sọ fún wọn. Ẹ fà á já kẹfìbọ̀jì gbọ́. Ẹ tẹ̀lé kéèyàn ti halẹ̀ díẹ̀.
Bí Mákindé ṣe wà yẹn, ó ń padà sákọ̀dù. Àkọ́dù padà máa ṣiṣẹ́ fún Tinubu.
Wọ́n fà á já finally.
Ṣé ti gbọ́?
Àgbọ̀ Ẹni sọ, èmi ò gbọ́ o.
Adeleke.
Ẹgbọ́n ṣẹgbọ́n tó sọ ń bẹ̀ yẹn, èmi ò gbọ́ o. Ẹni Mákindé ṣe kí ni?
Mákindé ti ń padà lọ sákọ̀dù.
Àkọọdù, ok, à ń gbọ́ yín.
Àkọ́dù máa padà ṣiṣẹ́ fún Tinubu.
Kì í ṣàkọọdù ni àwọn àdágún irú Tinubu, irú ọmọ wọn wà ní Tinubu báyìí torí ọlọ́ ọmọ àdágún. Ẹ bá wọn àbí Accord làwọn Fúlàní wà?
Irọ́, Accord ní bàbá Ládọjà.
Accord ní Ládọjà, kò ń ṣe PDP ní wọ́n ni.
Bàbá Ládọjà ò ṣe PDP, ó ti dàkọ́dù tipẹ́. Nígbà tí PDP ti dọwọ́ rú, Tinubu ló ní pé kí Adeleke cross lọ sí Accord.
Ó ti lẹ́tì kẹ báyìí.
Olójà kí n fún yín lọ́wọ́lọ́wọ́. Ó ló ní kí Adeleke cross lọ sí Accord nítorí pé àwọn ẹgbẹ́ APC wọn ò fẹ́ Adeleke. Adeleke ló dẹ̀ máa padà wọlé. Accord ló máa padà ní Ìbàdàn.
So Accord máa wá ṣiṣẹ́ fún Tinubu.
Accord wá ṣiṣẹ́ fún Tinubu.
Ẹjọ, ibo la ti rí Tinubu nílẹ̀ Yorùbá náà? Ibo la ti pàdé ẹ̀?
Kò ṣe rí.
Irú ọmọ wo ni Tinubu yìí pa?
Ṣé rí Tinubu yẹn náà, òun náà fẹ́ dà wá tẹ́lẹ̀ bẹ́ẹ̀. Nínú gbogbo nǹkan tó rí nílẹ̀, kò sọ́nà tó fẹ́ gbà mọ́ ju pé kó tẹ̀lé wa lọ, nítorí bó ti mọ̀ pé kò sí nǹkan kan tó tún fẹ́ lé mọ́ ju pé kó tẹ̀lé wa lọ, nítorí pé dé minute tó kù fún bàbá Tinubu yìí, tó bá tẹ̀lé àwọn Haúsá, èpè làwọn náà máa gbèsè láàsì.
Kò ní rí lébọ̀ sí.
Kò ní nílé padà bọ̀ sí. Ọ̀rọ̀ wọn wá dàbí ọ̀rọ̀ bàbá Ọbásanjọ́. Bí bàbá Ọbásanjọ́ bá ṣe gba yìí tó, bàbá Ọbásanjọ́ wọn padà wá tẹ́ ni. Nítorí pé bẹ́ẹ̀ Àwọn èèyàn
Wọ́n ti padà fàájà mọ́ mi lọ́wọ́. Wọ́n ti gba show lọ́wọ́ mi. À ń gbọ́ yín sà.
Lórí tí Sunday Igboho, àwọn èèyàn ti wá fẹ́ràn bàbá, àwọn èèyàn ti wá fẹ́ràn bàbá Olódòdó. Ẹni tí ò fẹ́ràn bàbá Olódòdó tẹ́lẹ̀, èmi tẹ́ ẹ wo yìí, bàbá wà ní mi ò like Tinubu síbà síbí báyìí tọ́, nítorí títà olóyè Sunday Igboho, mo wá like Tinubu nítorí ọ̀rọ̀ kan tó ṣe yẹn. Ó dẹ̀
Ẹni sùn, ẹni tó bá wọlé tí ò bá mi ta máa gbé yín wálẹ̀ ni mo ní rojọ́.
Nítorí pé ó di dandan lọ́wọ́lọ́wọ́ sí yìí, ẹnìkan tó lè fèsì wọn.
Ẹni sùúrù sà, ẹni sùúrù. Ọ̀tọ̀ lẹ́ni tí mo ọ̀tọ̀ làwọn ọ̀tọ̀ lẹ́ni tí ò mí, ọ̀tọ̀ làwọn tí mò ń gbé wálẹ̀. Ẹ̀yin méjì tí bí yẹn tí wọ́n kọ́ gbé wálẹ̀, send request padà kí n gbé yín sókè. Tó bá ti wọlé tí ò bá mute, máa drop yín ni. Àbáwọ̀ ẹ bá wa láàrin 2 minutes, ẹ bá wa round up jàre. Tó pàwọn èèyàn ń kọ comment, wọ́n ń support yín ní comment. Ẹni sùúrù, ẹni sùúrù. Ẹ mọ̀ tó yẹ tẹ́ fi pẹ́ báyìí, ẹ mọ̀ tó fi pẹ́ báyìí. Àwọn èèyàn ń kọ comment, wọ́n ń support ọ̀rọ̀ tẹ́ ń sọ ní comment section. Ó jẹ́ kí n fi yín sílẹ̀ kẹ́ máa sọ̀rọ̀ nìṣó. Ẹni tó bá tún support comment, àwọn máa fún yín kẹ́ máa ó yà ń gbọ́ yín.
Bẹ́ẹ̀ni mà.
Sọ ń gbọ́ yín.
Ṣé rí nǹkan tó àwọn tá a ní ní ilẹ̀ Yorùbá tó ní ọ̀rọ̀ tó dá sáká lẹ́nu wọn, a ní Tinubu. Bàbá Ládọjà wà lẹ́yìn Tinubu.
Ò ṣe.
Tinubu ò ṣẹ́ẹ̀kì mọ́. Ìgbà kan wà tí Tinubu ń ṣẹ́ẹ̀kì. Bẹ́ẹ̀ lọ́wọ́lọ́wọ́ sì, Tinubu ò ṣẹ́ẹ̀kì mọ́. Ó dẹ̀ ti mọ̀ pé òun tún ní ẹnìkan náà nílẹ̀ Yorùbá tó strong táwọn èèyàn lè dúró lé lórí, òní Sunday Igboho.
Àdìsá tíá.
Tó bá jẹ́ Gani Adams ni, wọn ò lè gbọ́kànlé.
Ah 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 ah.
Bẹ́ẹ̀ ni mà, mo fàájà, wọn ò lè gbọ́kànlé nítorí pé owó owó ló ń fẹ́ kó lọ ṣayé Canada, kó ṣayé ní kinní kan, nǹkan tó wà tàǹtí ẹnìyẹn kó náwó fún eléré. But olóyè Sunday Igboho kò olóyè Sunday Igboho nìkan la ní ní Yorùbá land tó jẹ́ pé ìgbọ́kànlé wa ọwọ́ ẹ̀ ló wà. Tá a bá fẹ́ sùn, tá a bá fẹ́ ọrùn, ọwọ́ olóyè Sunday Igboho la lè gbọ́kàn wálé. Òde wà tí ò ní dà wá, kì í dàyàn. Olóyè Sunday Igboho kì í ṣẹni tó ń dàyàn. Tá a bá wọ ẹni tó tẹ̀lé ọ̀gá ẹ̀ láti ilẹ̀ pẹ̀pẹ̀pẹ̀pẹ̀ tí ò lè da ọ̀gá ẹ̀ ní.
Kò dá Ládọjà.
Kò dá Ládọjà. Kò sẹ́nìbọ̀dì tí olóyè Sunday Igboho bá rìn tó máa dà, kò ní dà yìí. Bẹ̀tẹ̀ wọn tó kù, owó làwọn wà áfítà wọn dà nínú bó dẹ̀ ṣe bí ò ṣe dà wọ́n yẹn, ó dẹ̀ ń náwó sí ni. Ìgbà tó lè Sunday Igboho padà dé, ẹ wo iye èèyàn tó lọ ń kí nílé. Olóṣèlú mélòó ló lọ ń kí bẹ́ẹ̀? Bí Kìrìsìtẹ́nì ṣe ń lọ ní Mùsùlùmí ń lọ, aládàá ṣe ń lọ, everybody ń lọ. Gbogbo ẹnikẹ́ni tó bá dẹ̀ ti rérò OPC olóyè Sunday Igboho, ibi máa pa tìdílé tìdílé wọn.
Àṣẹ, àṣẹ, àṣẹ.
Olóyè Sunday Igboho nìkan la ní láńgẹ́lì wa nílẹ̀ Yorùbá o.
Ṣé Sunday Igboho sanwó fún yín kẹ wá máa kẹ máa campaign fóun lórí péjì Yorùbáwùyí ní ẹ̀ẹ́dẹ̀ bẹ̀rù Ọlọ́run?
Olóyè Sunday Igboho nìkan, àfẹ́ kó olóyè Sunday Igboho contest for anything. Àfẹ́ kó, nítorí pé olóyè Sunday Igboho sì máa gba á ti máa ṣèwé orúkọ ẹ̀dẹ̀ lè parẹ́ títí láéláé. Ibùdó nílẹ̀ Yorùbá, tá a bá gbòmìnira wa nílẹ̀ Yorùbá, a máa fi olóyè Sunday Igboho sí owó. A máa forúkọ ẹ̀, a máa fọ náà sínú owó tá a ná. Níbo nìkan la gbọ́kàn wálé, ẹ jẹ́ fẹ́ lómi láyé kan sọ̀rọ̀.
So ẹ̀yin nìkan ẹ fi 17 minutes sọ̀rọ̀ Tinubu, Ládọjà, Sunday Igboho lórí péjì Yorùbáwùyí, ẹ dẹ̀ bẹ̀rù Ọlọ́run. Ẹ wá lo 30 seconds kẹtẹ fi recommend Yorùbáwùyí náà. Ẹ̀yin inú Ọlọ́run.
Ẹ má bínú.
Ẹ dẹ̀ mọ́.
Mo ti ní woman leader ni yín.
Ah, woman leader, wọ́n fẹ́ pa mí èmi.
Àti stamp ẹ̀, àti stamp ẹ̀ yìí, woman leader.
Ẹ láìkí.
Woman leader gbogbo Yorùbá, gbogbo Yorùbá, woman leader.
Ẹ jẹ́ ẹ ṣàánú mi ẹ nítorí.
Kò sẹ́nìbọ̀dì tó máa bá ń du oyè yẹn.
Ó dà, ẹ ṣe gan.
Ẹlòmíì tó bá máa bá tó bá ń du oyè, tó bá ń du orí Sunday Igboho gan ti sọ, ó ní pé ah, woman Yorùbá wuyì ó dúró tó tọkàntọkàn ni. Ẹ̀yin ò dẹ̀ mọ̀.
Kódà mi rí fídíò yẹn gan, mi ò rí dì sí fídíò táwọn yẹn.
Olóyè Sunday Igboho sọ, ó dárúkọ ẹnìkan ní pé ah, woman yẹn, òun ló dúró táwọn ní. Ẹ̀yin ò ní mọ̀ pé yìí ń ṣe rere. Ṣebí ó ní wọ́n sọ fún yín ìtàlẹ́ tí màá mọ̀ pé ẹ̀yin ń ṣe rere. Àwọn èèyàn ló máa sọ fún pé ẹ̀yin ń ṣe rere. Lágbára Ọlọ́run, gbogbo nǹkan yẹn dẹ̀ máa ké á máa ké dáradára ní lágbára Ọlọ́run. Ẹ wá kórè òkò délé lórúkọ lágbára Ọlọ́run. Ìdùnnú ayọ̀ tẹ́ ẹ ti ń lò bọ̀ níbi tẹ́ ẹ wà, ìdùnnú náà lè fi máa padà sílé lágbára Ọlọ́run. Gbogbo ẹnikẹ́ni tó bá ń lékún fún yín, ikú máa bá wọn tìrantìran. Gbogbo ẹni tó bá ń lé bànújẹ́ fún yín, ìbànújẹ́ máa bá wọn tìrantìran. Ayọ̀ lẹ fi máa lo gbogbo ọjọ́ ayé yín dá, nítorí pé nǹkan tẹ́ ń ṣe yìí, ó rere lẹ̀ ń ṣe fúnlẹ̀ Yorùbá. Ilẹ̀ Yorùbá ẹ̀ ṣe ń ṣe báyìí, ilẹ̀ Yorùbá ń gòkè. Ẹ wà lára àwọn tó sọ pé ẹ má jẹ́ ká bú àwọn ọba wa mọ́, nítorí pé tá a bá ń bú àwọn ọba wa náà, orísun wa là ń bú.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Ó kàn jẹ́ pé àwọn àgbà yẹn náà, dábàá tí sọ̀rọ̀ sí wọn, orí tiwọn náà ò ní pé wọ́n ti gbogbo wọn náà nísìn, wọ́n ti àjọṣe ara wọn.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Ó ti ọ̀rọ̀ tó sọ sí wọn, ó ti jẹ́ kí wọ́n àjọṣe ara wọn. Kì í ṣe pé àfẹ́ràn wọn, àfẹ́ràn wọn ní gbogbo ọ̀nà. Yorùbá ló ní culture tó dára jù, nítorí tá a bá rà àwọn ọba wa, a máa dọ̀bálẹ̀, a lè bú wọn lẹ́yìn bẹ̀tà bá déwájú wa, a lè bú wọn.
Wọn tiẹ̀ lè bínú, wọn ò lè bínú sí wa.
A lè bú wọn wájú wọn, a tún máa dọ̀bálẹ̀ ní.
Ó dáa.
Lágbára Ọlọ́run, àwọn ọba wa náà, wọ́n á dẹ̀ di nílá lójú wa lórí lágbára Ọlọ́run. Wọ́n á di nílá, wọ́n á di nílá lójú wa. Àti tẹnu wọn ẹ ṣe gbọ́dọ̀.
Àwọn èèyàn kí ẹ̀yin náà o, àwọn èèyàn kí yín comment section, wọ́n là dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin náà. Ẹ bá a máa fún wọn ní oyè ní sábà fi save orúkọ wọn. Oyè kí ni ká fún wọn?
Ìfọ̀kànbalẹ̀ lẹ́mìí sáyé yìí.
Àṣẹ.
Ẹ fi fàájà fàájà nation, fàájà nation.
Ok, àṣẹ, àṣẹ. Ó dà, ó dà, wà á nífẹ̀ẹ́ yín sà. Àṣẹ, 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 àṣẹ. Ẹ ṣeun.
Ṣùgbọ́n sáà ṣe DNA yín láìpẹ́ yìí.
Bóla tó wá já sí, bóla já sí báyìí. Oyè wo la fẹ́ fún bàbá yìí sí? Bóyá kí ni máa ń fàájà, ká fún wọn ní bàbá ní fàájà nation, fàájà.
A máa fún wọn ní
Fàájà nation, kílímọ̀ fàájà.
Àgbà fàájà lè sàn.
Bàbá fàájà nation. Wọn làwọn ti pọ̀ jù. Tó bá wá sórí iṣẹ́ bàbá mi fẹ́ tètè gbé kọ́ọ̀lù wọn. Ẹ bá wá gbé sókè bàbá mi. Kí ni máa olóyè fàájà wà láyé. Ẹ bá wá gbé sókè. Ọlọ́run mú yín fóònù, Ọlọ́run mú yín, network yóò dá bá mi yá. Ẹ káàbọ̀ sá.
Ṣe rí, máa tó sọ̀rọ̀ yẹn.
Bàbá ni, ọkùnrin ni wọ́n o.
Ẹ̀yin ní oyè wo ni?
Ọkùnrin ni wọ́n o. Wọ́n kò dàbí ohun obìnrin ni, ọkùnrin ni wọ́n.
Ẹni oyè wo ni kán fún wọn?
Bẹ́ẹ̀ ni.
Èmi ti fún wọn lóyè ń bí. A sọ̀rọ̀ la Yorùbá Wuyi Fans Club.
Yorùbá Wuyi Fans Club. Ó tẹ̀ ti dojú wàhálà àti rògò báyìí. Àbọ̀ máa fẹ́ ṣe ṣòó tó serious. Yorùbá Wuyi fans, ẹ máa sọ ṣòó dàwàdà kò dá báyìí.
A sọ̀rọ̀ la Yorùbá Wuyi Fans Club. Ṣé rí, mo ti sọ fún ìjẹrin àbíjẹta. Gẹ́gẹ́ bí màmá yẹn ṣe sọ, mo ní lẹ́yìn Awólọ́wọ̀, mo nítorí Awólọ́wọ̀ ti sọ́lẹ̀ kó tó kú ní 1983, tẹ́ bá rántí. Mo dẹ̀ sì tún repeat ẹ̀. Ẹni tí Awólọ́wọ̀ ń sọ gbà yẹn, òun náà ni Ìgbòho.
Olóde Àdìsá ti dé.
Lóde pẹ̀lú fìrífìrí, pẹ̀lú làálàá kókó jọ̀jọ̀ tó rí, ó tún padà bọ́nú ẹ̀ báyìí.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Yẹ̀yẹ́ ẹ̀ tí wá padà Mọ́ lọ́wọ́.
Ó ti da ayẹyẹ. Bẹ́ẹ̀ni.
Ṣé ẹni mélòó ni bí wọ́n ṣe lọ ń kí Ìgbòho yẹn, ẹni mélòó ni wọ́n ṣe bẹ́ẹ̀ lọ kí nílẹ̀ Yorùbá látijọ́ tẹ̀yìn fi gbọ́njú?
Mi tí rí, mi tí rí.
Bá a ṣe ń lọ làwọn ẹ tún wo àrà tí àwọn oníṣẹ̀ṣe lọ dá ń bẹ̀.
Tó lóyè òdẹ ló sú òun. Tó bá jẹ́ lòmíì ni yóò gara ní pé, ah, kí ló dé?
Àdébí ṣe èmi wọn bí mo ti pàdé, tí a ti pàdé Sunday Igboho yẹn gan, mi mọ̀. Tí a ti pàdé ẹ̀ ńlẹ̀ Yorùbá, mi ò mọ̀.
Kì í ṣe pé mo rí bí bó ṣe wà yìí, mi ì rí rí láyé mi.
Ṣùgbọ́n fẹ́ yẹn wà ń bẹ̀.
Bọ́lọ́n bá dẹ̀ kádàrá pé mo sì máa rí àápadà rí, mo tẹ̀lé má rí títí tá a máa fi ṣíwọ́ ṣẹ̀.
A máa padà rí ara tá bá ti gbalẹ̀ wa.
Àwa ń fọkàn bá lọ. Àwa ń fọkàn bá lọ. Kọ́lọ́run Elédùmarè kó jẹ́ kó pẹ́ fún wa.
Àṣẹ. Ìyá mi Tolú, ẹ máa ready.
Ẹni tó bá dorí sọ Ìgbòho ṣà, wọ́n ní bọ́mọdé bá sáré sapá apá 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 máa pa ni.
Àṣẹ, àṣẹ.
Ẹni tó bá ní ti Ìgbòho ṣà ló ń dẹ̀ máa rí gbèsè, kò ní rí bá ti ṣe, kò ní rọrùn gbígbà.
Àṣẹ.
Torí kò ní kí tẹnìkan
Ó ti ń la, ó ti ń lélẹ̀ pè lọ.
Ṣé wá rí bàbá wa Ládọjà yẹn, ìyẹn máa pẹ́ lórí oyè yẹn.
Wà.
Pẹ̀lú àṣẹ Ọlọ́run. Torí mo ti kọ́ níjọ́ yẹn pé Ládọjà wàá jayé ẹ pẹ́ o, ẹni bá ní o má jayé kò ní lò gbà Ládọjà o.
Ládọjà o, wàá jayé ẹ pẹ́.
Wàá jayé ẹ pẹ́, ó máa jayé yẹn pẹ́ ni.
Wà.
Torí Ìbàdàn ló máa ń yọ Yorùbá nínú ìṣòro láti ilẹ̀. Tó bá kú díẹ̀ báyìí tí Yorùbá jìn sí kòtò, Ìbàdàn á fà wọ́n yọ.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Àwọn méjì tá a ní nílẹ̀ Yorùbá ń sìn lọ́wọ́lọ́wọ́ nìyẹn, àtọ̀gá àtọmọṣẹ́ wọn. Ẹ lọ wò èèyàn méjì lẹ́ẹ̀kan ṣoṣo ní compound kan náà. Tí Ìgbòho ṣàòdẹ dá Ládọjà rí. Tó bá jẹ́ lòmíì ni Ládọjà lè ní òun kúkú ti jọba, kí ló ń dẹ̀ fẹ́ fi Ìgbòho ṣàṣe? Kí ló tún wà lẹ́yìn ọba yàtọ̀ sí president kìíní kan? Wọn dẹ̀ tó ọba títí dọjọ́ ìní, ṣùgbọ́n ìjẹkújẹ àwọn ọba wa ló fà á tán fi gbà mọ́ wọn lọ́wọ́ títí tí bàbá ọ̀bọ yẹn fi kó wọn sí kòtò.
Bàbá ọ̀bọ, ẹ ṣé, mo dúpẹ́.
Wọn lọ́hùn jẹ̀dá lọ.
Mo dúpẹ́, ẹ ṣé sir, thank you sir.